Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Mo kí gbogbo ọmọ Ọlọ́run níbi gbogbo tí a ti ń gbọ́ ohùn yìí pé a kú oríire tí oṣù tuntun tí a wà nínú rẹ̀ yìí, ìyẹn ní oṣù kẹjọ ọdún yìí, August. Mo gbàdúrà pé bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, Ọlọ́run tó mú wa wọnú oṣù kẹjọ yìí, bí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, lórúkọ Jésù, ayọ̀ àti àlàáfíà la fi parí ọdún yìí.
Àmín.
Mo Olúwa bá mi sọ̀rọ̀ láti tún fi ọ̀rọ̀ kan gbà wá ní ìmọ̀ràn tàbí láti jọ jíròrò lórí rẹ̀, ètò sì lé agbára púpọ̀. Kókó ọ̀rọ̀ náà sì ni pé egungun gbígbẹ mi yóò sọjí padà. My dry bone shall rise again, or let me say dry bone shall rise again, but I want to personalize it by saying my dry bone shall rise again. Egungun gbígbẹ mi yóò sọjí padà. Bí o ti ń gbọ́ ohùn yìí, mo gbàdúrà pé gbogbo ohun rere tó ti di òkú nínú ayé rẹ, èyí tí ayé ti ṣá lọ́gbẹ́, èyí tí ayé ti bàjẹ́, bí o ti ń gbọ́ ohùn yìí, lórúkọ ńlá Jésù Kristi, nípa agbára àjíǹde Jésù Olùgbàlà, gbogbo ohun rere náà yóò sọjí padà.
Àmín.
Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká yára gbàdúrà. Bàbá, à ń lọ sínú ọ̀rọ̀ rẹ, Olúwa máa bá wa lọ.
Àmín.
Àkókò kúkúrú tí a ó lò yìí, lórúkọ Jésù, Olúwa bá wa sọ̀rọ̀.
Àmín.
Iṣẹ́ ìyanu là ń béèrè, èyí tí ó dá ohun rere tó ti kú nínú ayé wa, tí ó dá padà, tí ó sọjí lọ́tun, ní orúkọ Jésù, Olúwa yọ̀ǹda ẹ̀.
Àmín.
Kí ìyanu kó ṣẹlẹ̀.
Àmín.
A ó padà wá yìn ọ́.
Àmín.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín. My dry bone shall rise again. Egungun gbígbẹ mi yóò sọjí padà. Ìwọ ọmọ Ọlọ́run, kí ni ohun tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ tó dàbí ìṣòro nínú ayé rẹ? Níbo la ti ṣá ọ lọ́gbẹ́? Kí lohun tí ayé rẹ ń rí lọ́wọ́lọ́wọ́ tí ò dùn mọ́ nínú? Báwo ló ṣe wà tẹ́lẹ̀? Báwo ló ṣe wà ní ìsìn? Mo gba ọlá àti àṣẹ lọ́wọ́ Kristi Jésù. Mo sọ̀rọ̀ àṣẹ jáde pé gbogbo ibi tí ayé ti ṣá ọ lọ́gbẹ́, tí a ti gba ohun rere lọ́wọ́ rẹ, bí Olúwa ti ń bẹ ní orúkọ ńlá Jésù Kristi, ó yá, máa gbà á padà.
Àmín.
Gbogbo ohun rere tó ti dòkú nínú ayé rẹ, èyí tí àwọn alágbára ayé ti bájà tí wọ́n ti sọ di òkú, èyí tí àwọn alágbára ayé ti kọlù tí wọ́n ti gbà lọ́wọ́ rẹ, nípa agbára àti àṣẹ àjíǹde Jésù Kristi, mo sọ pé ní orúkọ Jésù, ó yá, gbà wọ́n padà.
Àmín.
Nínú ìwé Ezekiel orí 37 láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 10, Ezekiel 37 from verse 1 to 10, we can see this message there. What the Lord told Prophet Ezekiel concerning the dry bone. Àwọn tí Ọlọ́run sọ fún Ezekiel nípa egungun gbígbẹ. Ezekiel sọ pé ẹ̀mí Olúwa Jehova ń bẹ lára mi, ó mú òun wá sí àárín àwọn egungun gbígbẹ, àfonífojì egungun gbígbẹ. Ó ní kíyèsí, gbogbo wọn ti gbẹ, wọ́n gbẹ púpọ̀, kò sí èémí nínú wọn, kò sí ẹran lára wọn mọ́. Gbogbo tí a lè fi pè wọ́n ní ènìyàn, gbogbo ẹ̀ ló ti gbẹ dànù. Bóyá wọn náà ní ìrírí kan tí ò ń là kọjá, tí àwọn tí a fi ń pè ọ́ ní ènìyàn, tí gbogbo ẹ ti dòkú. Mo sọ tẹ́lẹ̀ pẹ̀lú agbára ní ilé Jésù Olùgbàlà pé kí a tó parí iṣẹ́ ìránṣẹ́ yìí, gbogbo ohun rere náà lé orúkọ Jésù, ó yá, kó sọjí padà.
Àmín.
Gbogbo ohun tó ti sọnù tí wọ́n ti gbà lọ́wọ́ rẹ, ayọ̀ ni o, iṣẹ́ ni o, ọmọ ni o, gbogbo ohun rere tí ayé ti gbà lọ́wọ́ rẹ, lé orúkọ Jésù, bí o ti ń gbọ́rọ̀ yìí, ó yá, máa gbà wọ́n padà.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
Bíbélì sọ nínú ìwé Ezekiel orí 37 yẹn, nígbà tí ẹ̀mí Olúwa gbé Ezekiel wọ̀, ó bá rẹ̀ láàárín àfonífojì egungun gbígbẹ. Olúwa ń bè lọ́wọ́ rẹ̀ pé, ọmọ ènìyàn, egungun wọ̀nyí lè yè bí? Ó ní, Olúwa, ìwọ ni ó lè mọ̀. Lẹ́yìn náà lè àṣẹ jáde pé kí ó sọ tẹ́lẹ̀ sí àwọn egungun wọ̀nyí. Ìyanu tó ṣẹlẹ̀ ni pé bí Ezekiel ti ń sọ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni ìyanu bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Bí a bá parí iṣẹ́ ìránṣẹ́ yìí, màá fẹ́ kó lọ ka ìwé Ezekiel orí 37 yẹn láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 10, kí o lọ wo ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Àwọn egungun tó ti gbẹ tí ò sí ìrètí fún mọ́, àwọn egungun tó ti gbẹ tí ò sí ẹran ara fún wọn mọ́, àwọn egungun tó ti gbẹ tí wọn ò ní ẹ̀mí mọ́, bí Ezekiel ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ní orúkọ Olúwa, tó bẹ̀rẹ̀ sí ní sọ tẹ́lẹ̀, ìyanu bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Bíbélì wípé egungun sí egungun rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní dìde sí ara wọn. Ohun tó ṣòro gbàgbọ́, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Mo ń bá ẹnìkan sọ̀rọ̀, wọ́n tó ń gbọ́ ohùn yìí, tí òun wo fọ́nrán yìí, pé báyìí ni Olúwa wí, gbogbo bí tí ayé ti gba ire lọ́wọ́ rẹ, ìkóríta tó dé tó ti ṣubú, bí o bá rí àmì ńlá kan ṣe ní orúkọ ńlá Jésù, ó yá, dìde padà.
Àmín.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ọ̀pọ̀ ọ̀nà ní ọ̀tá ń gbà bá ènìyàn jà. Ọ̀pọ̀ ọ̀nà ní àwọn alágbára òkùnkùn gbà dojúkọ ènìyàn. Ẹlòmíì á pè èdè míì, á ní òun nígbà ayé òun, èmi nígbà ayé mi.
Ṣé ti kú ni? Kò tí ì kú náà, ṣùgbọ́n àwọn tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́, òun ló mú kó fọ ohun tó fọ yẹn jáde pé òun nígbà ayé òun, bóyá ẹni tó ní olówó lọ́wọ́ tẹ́lẹ̀ ni o, tó ní láárí, tó ń lu àlùyọ, nígbà tí ayé bá dáwọ́ lé, gbogbo tó níyẹn wọ́n á sì gbà lọ́wọ́ ẹ̀. Ẹ tó tó èèyàn tẹ́lẹ̀, tó dángájíá tẹ́lẹ̀, àwa jábọ́ láti bí gíga sí ìsàlẹ̀, á di ènìyàn yẹpẹrẹ. Àyàn bẹ̀rẹ̀ sí ní fojú ẹni yẹpẹrẹ wò ó, nítorí pé àwọn alágbára ayé wọ́n ti dáwọ́lé. Bí ó ti sanra tó tẹ́lẹ̀, wọ́n á sọ de egungun gbígbẹ. Gbogbo tó wà ní ayé ẹ̀ tó jẹ́ ire, wọ́n á gbà kúrò nípa agbára òkùnkùn wọn. Èmi náà dólé orúkọ Olúwa, mo sọ̀rọ̀ bí kò Olódùmarè pé báyìí ni Olúwa wí: gbogbo ibi tí ayé ti nawọ́ ibi sí ọ, gbogbo ibi tí wọ́n ti ṣá ọ lọ́gbẹ́ tẹ́lẹ̀, àwọn rere gbogbo tí wọ́n ti gbà lọ́wọ́ rẹ tó dá dúró sí ìkóríta kò yé mi mọ́, bí o ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, ní orúkọ ńlá Jésù Kristi ti Násárẹ́tì, ó yá, máa gbà wọ́n padà.
Àmín.
Ẹ wo Job. Bí ó tilẹ̀ jẹ́ pé Sátánì dáwọ́lé Job, tí ó bà gbogbo tí Job ní jẹ́, tí Job di aláìní, tó di ènìyàn yẹpẹrẹ, ṣùgbọ́n egungun gbígbẹ rẹ̀ sọjí padà. Bàbá kàwé Job dáadáa, Bíbélì pé Olúwa dá ohun gbogbo tí Job ti pàdánù, Olúwa dá padà ní ìlọ́po ìlọ́po. Ọlọ́run bojú wolẹ̀ látòkè ọ̀run wá, ó bojú wo ìkórìíra àti ẹ̀gbin tí Job ń là kọjá. Ọlọ́run yí i padà, ó sọ ẹkún rẹ̀ di ẹ̀rín, ó dá ògo ayé ẹ̀ padà, egungun gbígbẹ ó gba agbára ọ̀tun. Bẹ́ẹ̀ ni mo ń sọ fún ìwọ náà, ohunkóhun tí ó ń là kọjá tí ò jẹ́ kó ní ayọ̀ mọ́, ibi tí a ti ṣá ọ lọ́gbẹ́, ibi tí ayé ti lù ọ́, ibi tí ayé ti gé ọ, tó dàbí pé, ah, ǹjẹ́ o tún lè dìde báyìí? Bí o ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, mo pálí àṣẹ lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ó yá, dìde padà.
Àmín.
Bó bá wo ìwé Jóòbù orí 14 láti ẹsẹ̀ 7 sí 11, ó sọ̀rọ̀ tó lé agbára ńbẹ̀. Ó nítorí pé àbá wà fún igi, bí a bá gé e lulẹ̀, pé yóò tún sọ, àti pé ẹ̀ka rẹ̀ titun kì yóò dá. Bíbélì tẹ̀síwájú, ní bí gbòǹgbò rẹ̀ tilẹ̀ ti di ogbó nínú ilẹ̀, tí ìtàkùn rẹ̀ sì ti kú nílẹ̀, ó ní síbẹ̀ nígbà tó bá gbóòórùn omi, ó ní yóò sọjí, yóò sì yọ ẹ̀ka jáde bí ewéko. Ìwọ ni mò ń bá sọ̀rọ̀ yẹn o. Gbogbo tó ti sọnù, ibi tí a ti ṣá ọ lọ́gbẹ́, ibi tí ayé ti dáwọ́ lé ọ tó dàbí pé kò yí ọ mọ́, mo ń pálí àṣẹ, bí o ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ní òórùn omi tí ò ń gbọ́ lọ́wọ́lọ́wọ́, lórúkọ ńlá Jésù, ó yá, sọjí padà.
Àmín.
Àṣẹ jáde pé ibi tí a dá ọjọ́ kò sí tí wọn ò jẹ́ o lè ṣe rere mọ́, ní orúkọ Jésù, mo pálí àṣẹ, ó yá, jáde kúrò mẹ́.
Àmín.
Ẹlòmíì, Ọlọ́run gbé dìde láàárọ̀ ọjọ́ ayé ẹ̀, ó ti ní ọ̀pọ̀lọpọ̀ dúkìá, ó ti ṣe rere. Lójijì, afẹ́fẹ́ búburú á kàn dé, àwọn tó níyàn á sì bẹ̀rẹ̀ sí ní lọ, á bẹ̀rẹ̀ sí ní lọ, á bẹ̀rẹ̀ sí ní lọ. Ẹni tó lè dá fúnyàn ní owó ńlá tẹ́lẹ̀, àwa dẹni tó lọ ń tọrọ owó lọ́wọ́ àwọn ènìyàn. Àwọn èèyàn máa wò wá ní òrárá ilé ẹ̀ òrí, ah, ó ti tán fún. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Bí o ti ń gbọ́ ohùn yìí, ọ̀rọ̀ àṣẹ jáde sínú ayé rẹ pé gbogbo ibi tí a ti ṣá ọ lọ́gbẹ́, ibi tí ayé ti kọlù ọ́ tó dàbí pé wọ́n já ọ bọ́ láti ibi gíga, ibi tí wọ́n ti kọlù ọ́ tó dàbí pé wọ́n ti rí ọ bọ́lẹ̀ látòrí àkàbà ìgbédìde, bí o bá rí àmì ṣe, ní orúkọ Jésù, mo pálí àṣẹ, ó yá, dìde padà.
Àmín.
Ọlọ́run tó mú ẹran padà sí ara egungun gbígbẹ, kì í ṣe ẹran nìkan o, ó dá ẹran padà, ó dá èémí padà. Àwọn tó ti gbẹ tí ò ń ṣèyàn mọ́ tẹ́lẹ̀, Bíbélì pé ó ń wá dìde dúró, ó pè ní èdè kan ní ogun ńláǹlà. Ah, kí ni agbára Ọlọ́run ò ká? Mo sọ tẹ́lẹ̀ sí ayé ìwọ tó ń gbọ́rọ̀ yìí, níbikíbi tó wà, mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ pé ìdápadà ohun rere tí yóò mọ rẹ́rìn ayọ̀ lẹ́ẹ̀kan sí ní orúkọ Jésù láyé rẹ, ó yá, kó ṣẹlẹ̀.
Àmín.
Ìdápadà ohun rere tí yóò mọ rẹ́rìn ayọ̀, ìdápadà ohun rere tí yóò gbé ayé rẹ já gbangba, ní orúkọ Jésù, mo ní kó ṣẹlẹ̀.
Àmín.
Egungun gbígbẹ mi yóò sọjí padà. Ọ̀rọ̀ ìdánilójú mò ń sọ fún ọ nìyẹn pé egun gbígbẹ ayé rẹ, egungun gbígbẹ ayé ọmọ rẹ, egungun gbígbẹ ilé rẹ yóò sọjí padà. Ẹlòmíràn, Ọlọ́run gbé ọmọ ẹ̀ lọ́wọ́ sókè, bóyá àṣìṣe kékeré kan lé ọmọ yẹn kàn ṣe, àwọn èèyàn wọ́n sì gbé ọwọ́ ayé lé, wọ́n á fi ẹgba òkùnkùn ná ẹni tó ọmọ tó ti ń tọ́jú àwọn òbí ẹ̀ tẹ́lẹ̀, tínú àwọn òbí ń dùn wọ́n bá ti rí, á wá di aláìní. Wọ́n wá máa fi ọmọ yẹn na àwọn òbí ẹ̀, wọ́n wá á wá dàbí pé kò mọ́ṣe mọ́. Ọmọ mi á wò títí báwo pé, "Ah, mommy, it's better for me to die." No, you cannot die.
I receive unction to prophesy into your life today that that dry bone, your dry bone, that dry bone, anything that could be called dry bone in your life right now should receive life in the name of Jesus.
Amen.
As God liveth, I decree for total resurrection. Anything you might have lose before, ohunkóhun tó ti sọnù lọ́wọ́ rẹ, mo pa á ní àṣẹ lórúkọ ńlá Jésù Kristi. Gbogbo ire tí a ti gbà, èyí tí wọ́n fi àlá gbà, èyí tí wọ́n fi ìran gbà, èyí tí wọ́n fi oúnjẹ gbà, ní orúkọ Jésù, ó yá, gbà padà.
Àmín.
Egungun gbígbẹ mi yóò sọjí padà. Jẹ́ kí n sọ fún ọ o, òpin ò tí ì dé. The end has not come. You are still going to make it. You are going higher. You will begin to fly and people will look up and see you there. Kò sẹ́ni tó lè dá dúró mọ́, nítorí pé a kọ nínú ìwé Joel orí 2 láti ẹsẹ̀ 25 sísàlẹ̀, ó ní, "Èmi ó mú ọdún wọnnì padà fún yín wá, èyí tí kòkòrò jewéjewé àti kòkòrò kejì àti kòkòrò mìíràn ti fi jẹ àwọn ogun ńláńlá mi tí mo ti rán sí àárín yín." Ó ní, "Ẹ̀yin ó sì mọ̀ pé èmi lolúwa Ọlọ́run yín, ẹni tó fi ìyanu bá yín lò." Mo lè sọ fún ọ gbangba pé ìrírí àtẹ̀yìnwá yẹn, ó ti ń kọjá lọ báyìí. Ohun tó ń là kọjá tẹ́lẹ̀ tí ò fún ọ láyọ̀ yẹn, ó ti òpin ti ń dé bá báyìí. Ohun tó ibi tó wà tó ń wo ara rẹ bíi pé kó o kú, bí kó o para ẹ, jẹ́ sọ fún ọ, òpin ti ń dé bá báyìí. Lọ́wọ́lọ́wọ́ bí o ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, àṣẹ ìgbédìde tí ẹnikẹ́ni ò lè dá dúró, tí yóò dá ògo ayé rẹ padà ní orúkọ Jésù, ó yá, kó wọ inú ayé rẹ.
Àmín.
Àwọn wo ló ṣá ọ lọ́gbẹ́ gan? Àwọn wo ló wù ọ́ títí tán ní a máa kọ́ lẹ́kọ̀ọ́? Àwọn ló wù ọ́ tán ní àwọn àfihàn pé àwọn jù ẹ́ lọ? Wọ́n wá gba ohun tó ní, wọ́n gba ẹ̀tọ́ rẹ, wọ́n gba ìgbéga rẹ. Ìwọ tí àwọn èèyàn ń wò bí ẹni òkè tẹ́lẹ̀, ó wá dẹni táwọn èèyàn ń wò, wọ́n ń wẹ̀ tẹ́lẹ̀, wọ́n rẹ́rìn-ín, àwọn èèyàn wá wẹ̀ ní sọ, wọ́n wá mírí, wọ́n á máa pe èdè kan wá, àwọn ló ti tán fún un. No, kò tán fún ọ, kò tán fún ọ. Ìwọ gangan ló níṣẹ́ ìránṣẹ́ yìí. Bí o ti ń gbọ́ ọ̀rọ̀ Jésù Olùgbàlà yìí tí o sì ń gbà á gbọ́, mo fi ọwọ́ sọ̀yà fún ọ wípé kí a tó parí ya 2020, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, lórúkọ Jésù, ògo rẹ̀ yóò sọjí padà.
Àmín.
Ìràwọ̀ tí wọ́n rò pé wọ́n ti jábọ́, báyìí ni Olúwa wí, lórúkọ Jésù, yóò padà tàn padà.
Àmín.
Ìràwọ̀ tó rò pé wọ́n ti ṣá lọ́gbẹ́, báyìí ni Olúwa wí, ní orúkọ Jésù, yóò tàn padà.
Àmín.
Àwọn èèyàn máa ń dáṣà kan, wọ́n ní wọ́n ṣe bí ọlá tán, wọ́n lọ́lá ò tán lákù lẹ́yìn. Bẹ́ẹ̀ ni, ìwọ ló ní gbólóhùn yẹn, ìwọ ló ní gbólóhùn yẹn. Wọ́n gbà pé ó ti tán fún ọ ni? No. Wọ́n gbà pé tiẹ̀ ti parí? No. Wọ́n retí ìgbà tí wọ́n á wá kóra jọ pọ̀, tí wọ́n á máa bá ẹ káàánú, bá ẹ kẹ́dùn pé à ó máa ga o, ò rọ́rọ́ rárá lé ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, à ó wà lọ́wọ́ ẹ̀ gan o. But nísìnyí, jẹ́ kí n sọ fún ọ, egungun gbígbẹ yẹn nìyẹn o. Lọ́wọ́lọ́wọ́ tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, lórúkọ Jésù, kó sọjí padà.
Àmín.
Ọ̀nà tí yóò là fún ọ tí ò ní dí mọ́, tí àwọn èèyàn ò ní mọ àṣírí bó ti là, mo pa á ní àṣẹ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mọ́, ọ̀nà náà kó là fún ayé rẹ. Mo wá sọ bí ikọ̀ Olódùmarè pé bí o ti gbọ́ ọ̀rọ̀ yìí, ohun tó ń là kọjá tí ò yí ọ mọ́, ohun tó ń là kọjá tó mú kí ayé sú ọ, ìkóríta tó wà tó ń wò bí pé kó para rẹ, ìkóríta tó wà tó ń wò bíi pé ah, ó ṣe jẹ́ mi lè ṣẹlẹ̀ sí, lọ́wọ́lọ́wọ́ bí o ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, lórúkọ Jésù, ọ̀nà àbáyọ dé.
Àmín.
Lórúkọ Jésù, mo ní ọ̀nà àbáyọ dé.
Àmín.
Mo ní ìròyìn ayọ̀ fún ọ. Kí a tó parí ọdún yìí, lórúkọ ńlá Jésù Kristi Násárẹ́tì, ògo yẹn yóò yọ padà lójú gbogbo ènìyàn tí wọ́n sì rí, tí wọ́n bá ọ yin Ọlọ́run.
Àmín.
Wọn àwọn èèyàn á rí, wọn á bá ọ gbé Ọlọ́run ga, nítorí pé egun gbígbẹ rẹ yóò sọjí padà. Yẹn rán mi létí orin kan tó máa ń sábà kọ pé, "Dry bones shall rise again, dry bones shall rise again, dry bones shall rise again, dry bones shall rise. Oh Lord Jehovah is able to do all things, is able, able, dry bone shall rise. Oh, dry bone shall rise again, dry bone shall rise. Oh, dry bone shall rise again, dry bone shall rise. Our Lord Jehovah is able to do all things, is able, able, dry bone shall rise again." I thereby decree as a servant of Most High God that the present situation you are passing through, that dry bone that your life is experiencing right now, Because of the death and resurrection of our Lord Jesus Christ, I command it to rise again in the name of Jesus.
Amen.
Right now, the Lord is changing your story.
Amen.
The Lord is changing your situation.
Amen.
The Lord is changing your condition.
Amen.
People will see you and they will rejoice.
Amen.
People will see you and they will rejoice with you.
Amen.
I can tell you vividly that right now, it is your turn to testify.
Amen.
As from today, every good things that you've lost in your life, I restore them back in the name of Jesus.
Amen.
So shall it be.
Amen.
Thank you, blessed Redeemer.
Thank you, Lord.
It is well with you.
Amen.
Mo wá fẹ́ fún ẹ ní àdúrà méje péré tí mo fẹ́ kó o gbà. Àdúrà méje yìí ló máa bẹ̀rẹ̀ sí nígbà láti ìsinsìnyí lọ títí a tún fi pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Àwọn tó gba ti ọ̀sẹ̀ tó kọjá, mo gba ìpè lọ́dọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́rìí sí agbára Ọlọ́run pé ẹ̀rù ti kóònú ayé àwọn. Bẹ́ẹ̀ ni eléyìí tí mo fẹ́ fún ọ yìí, mo fẹ́ kó gbà dáadáa. Bí o ti ń gbà á, ó rí ọwọ́ ìyanu Ọlọ́run.
Àmín.
Ẹni bá dó lójú ọ̀nà rẹ, Ọlọ́run á já okùn ẹ̀mí ẹ̀.
Àmín.
Bíbélì wípé kòtò tí àwọn fúnra wọn gbẹ́ ni wọ́n jìn sí. Ẹni tó ń retí àti ṣe ọ́ níbi, lórúkọ Jésù, orí ara ẹ̀ la fi gbé.
Àmín.
Ẹni tó ń retí ìgbà tó máa wá túfọ̀ ọmọ fún ọ, lórúkọ Jésù, òun gan ni wá túfọ̀ ọmọ rẹ̀ fún.
Àmín.
Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Ó ní kòtò tí àwọn fúnra wọn gbẹ́ ni wọ́n jìn sí. Yẹn pé ẹni tó bá ti pinnu ibi fún ọ, tó ronú ibi fún ọ, lórúkọ Jésù, yóò forí ara ẹ̀ gbé.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
Torí àwọn àdúrà yìí mo fẹ́ kó kọ sílẹ̀. Bí o bá rí àyè, tètè kọ sílẹ̀. Àdúrà àkọ́kọ́ rèé o: ìwọ ọfà ìpadà sẹ́yìn, jáde lára mi. Ọfà ìpadà sẹ́yìn, ọfà tó ń dá ọ padà. A ti dìde o, ọ̀rẹ́ ìpò tí ń dìde, ó ti dìde, akọ̀dé tún já wálẹ̀ bí ìgbà tí lift gbéyàn sókè tó tún já wálẹ̀. Bó ṣe ń ṣe nìyẹn, tó bá ti dókè, á tún já wálẹ̀. Gbogbo ìgbà ní begin again. Ọfà ìpadà sẹ́yìn nìyẹn. O máa gbàdúrà, wàá sọ fọlọ́run pé ìwọ ọfà ìpadà sẹ́yìn, ó yá, jáde lára mi. Àdúrà àkọ́kọ́ nìyẹn. Àdúrà kejì, ó máa sọ fún Ọlọ́run: ìwọ ọfà ìpọ́njú, fi ayé mi sílẹ̀. Ọfà ìpọ́njú, kí la ń pè ní ìpọ́njú? Ìpọ́njú ni kéèyàn wà nínú ìṣẹ́, kó máa tinú ìnira wọnú ìnira. The Bible say, "And thou shalt be far from oppression." Ìwọ ó jìnnà sí ìnira. Ẹni tí ò bá ti jìnnà sí ìnira, inú ìpọ́njú ló wà. Ọfà sì nìyẹn. Tó náà, àdúrà kejì nìyẹn: ìwọ ọfà ìpọ́njú, fi ayé mi sílẹ̀, fi ayé ọmọ mi sílẹ̀, fi ayé ọkọ mi sílẹ̀. Àdúrà kejì nìyẹn. Àdúrà kẹta, a sọ fún Ọlọ́run: ìṣẹ̀dá mi ò, jáde kúrò nínú yàrá ìnira. Ìwọ ìṣẹ̀dá mi, ṣe kí ni? Jáde kúrò nínú yàrá ìnira. Ọ̀pọ̀lọpọ̀ ní ìṣẹ̀dá tí ayé ti tì mọ́nú yàrá ìnira. Bó ti wù kó a máa gbin, a máa gbìyànjú, irọ́ ni, kòkà kòlà náà ni a kàn máa ṣe, a máa ṣe, a máa ṣe, wọn ò ní jẹ́ kórí ẹ̀ dókè. Ó máa pariwo, wàá sọ fún Ọlọ́run: ìṣẹ̀dá mi ò, jáde kúrò nínú yàrá ìnira. Àdúrà kẹrin: ẹ̀yin agbára tó fẹ́ mú mi pìtàn ọrọ̀, ó yẹ di asán. Gbogbo agbára tó fẹ́ máa mú mi pìtàn ọrọ̀. Orin kan wà tá a máa ń kọ ńgbà kan: orí mi máa jẹ́ ń pìtàn ọrọ̀, ẹlẹ́dàá mi máa jẹ́ ń pìtàn pé mo lówó rí, kọjọ́ ayé mi kò dùn kó dára dénú. Orí mi máa jẹ́ ń pìtàn ọrọ̀. Orí mi o, orí mi máa jẹ́ ń pìtàn ọrọ̀, ẹlẹ́dàá mi máa jẹ́ ń pìtàn pé mo lówó rí, kọjọ́ ayé mi kò dùn kó dára dénú. Orí mi máa jẹ́ ń pìtàn ọrọ̀. Àdúrà ni ó máa gba. Àdúrà kẹrin nìyẹn. Ẹ̀yin agbára tó fẹ́ mú mi pìtàn ọrọ̀, ó yẹ di asán láyé mi, kó di asán. Àwọn irú àwọn èèyàn yìí ló máa sọ pé èmi nígbà ayé mi tí ó ti kú ni, kò tí ì kú náà, kí ló tó ń parí ìtàn bẹ́ẹ̀? Torí náà, àdúrà kẹrin yẹn kó kọ sílẹ̀. Àdúrà karùn-ún, wàá pariwo: ìṣẹ̀dá mi kọ ìkorò, orí mi kọ ìkorò, ayé mi kọ ìkorò. Àdúrà karùn-ún nìyẹn o. Ìṣẹ̀dá mi kọ ìkorò, orí mi kọ ìkorò, ayé mi kọ ìkorò. Gbogbo tó lè mú ìkorò wá, wàá máa sọ fún Ọlọ́run pé ìṣẹ̀dá mi kọ̀, ayé mi kọ̀, orí mi kọ̀. Wàá máa kọ àdúrà tó lágbára: ìṣẹ̀dá mi kọ̀, orí mi kọ̀, ayé mi kọ̀. Ọlọ́run má gbà fún wọn, Ọlọ́run má gbà fún wọn, fáwọn ìka ènìyàn tí wọ́n fẹ́ báyé mi jẹ́ o. Ọlọ́run má gbà fún wọn. Àdúrà karùn-ún nìyẹn. Ìṣẹ̀dá mi kọ ìkorò, orí mi kọ ìkorò, ayé mi kọ ìkorò. Wàá múra sí, wàá gbà dáadáa. Bó ti ń gbà lọ́wọ́, wàá gbà fún àwọn ọmọ ẹ, wàá gbà fún ọkọ ẹ, wàá gbà fún ìyàwó ẹ náà pé ìṣẹ̀dá ẹbí rẹ kó kọ ìkorò. Àdúrà kẹfà, wàá pariwo: áńgẹ́lì àánú ò, wọ inú ayé mi wá. Áńgẹ́lì àánú, Tí áńgẹ́lì àánú bá ti dé, ẹ̀yin ọmọ Ọlọ́run, ó parí, ó parí. Bí ní àánú ṣògo lórí ìdájọ́. Bí akọ́ bá tiẹ̀ gbìmọ̀pọ̀ nínú ẹgbẹ́ òkùnkùn lórí rẹ, tí áńgẹ́lì àánú bá ti ń fọhùn jáde fún ọ, gbogbo ìmọ̀ wọn á di asán. Tó náà wàá gbàdúrà kẹfà: áńgẹ́lì àánú o, wọ inú ayé mi wá, wọnú ẹbí mi wá, wọnú ayé àwọn ọmọ mi wá. Àdúrà kẹfà nìyẹn. Àdúrà keje, wàá kígbe: Olúwa, gbé mi dìde. Olúwa ṣe kí ni? Gbé mi dìde. Ẹni tọ́lọ́run bá gbé dìde, ọfà ìpadà sẹ́yìn ti kó nú ayé ẹ̀. Ẹni tọ́lọ́run bá gbé dìde, ọfà ìpọ́njú ti fi ayé ẹ̀ sílẹ̀. Ẹni tọ́lọ́run bá gbé dìde, ìṣẹ̀dá ti jáde kúrò nínú yàrá ìnira nìyẹn. Ẹni tọ́lọ́run bá gbé dìde, agbára àti pìtàn ọ̀rọ̀ ìyẹn ti di asán lórí ayé ẹ̀. Ẹni tọ́lọ́run bá gbé dìde, ìṣẹ̀dá ẹ̀ ti kọ ìkorò, orí ẹ̀ ti kọ ìkorò, ayé ẹ̀ ti kọ ìkorò. Ẹni tọ́lọ́run bá gbé dìde, àwọn gangan gangan ni wọ́n rí àánú gbà. Tó ní àdúrà keje yẹn ló gbé gbogbo mẹ́fẹ̀ẹ̀fà àkọ́kọ́ mi. Wàá pariwo: Olúwa, gbé mi dìde, gbé mi dìde pátápátá, gbé mi dìde. Total elevation. Kólúwa kó gbé ọ dìde pátápátá. Torí náà, ẹ̀yin ọmọ Ọlọ́run, àdúrà méjèèjì yìí òun ni mo fẹ́ kí o gbà ní àkókò yìí títí a ó fi pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa pé gbogbo egungun gbígbẹ ayé rẹ, lórúkọ Jésù, àwọn egungun gbígbẹ tó gba ayọ̀ lọ́wọ́ rẹ, tó gba ẹ̀rín lọ́wọ́ rẹ, tó gba ijó ayọ̀ lọ́wọ́ rẹ, lórúkọ Jésù, yóò sọjí padà. Gbogbo bí tí a ti ṣá ọlọ́gbẹ́ rí, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mọ́, Olúwa wo ọgbẹ́ yẹn sàn. Ìyanu ló ṣẹlẹ̀ nínú ayé rẹ. Bẹ́ẹ̀ lórí, lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ jẹ́ ká gbàdúrà. Jẹ́ nípa agbára rẹ, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, mo fi àwọn ènìyàn rẹ lé ọ lọ́wọ́ lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ yìí pé láti àkókò yìí lọ, egungun gbígbẹ ayé ẹnìkankan, ó yá, sọjí padà. Gbogbo bí tí ayé ti dá ọ lóró, yálà tó dá ọmọ rẹ lóró, tí wọ́n ti gba iṣẹ́ lọ́wọ́ ọmọ rẹ, tó ti gba iṣẹ́ lọ́wọ́ ọkọ rẹ, tí ìwọ tó rí ṣe tẹ́lẹ̀ wájú aláìríṣe, mo lo agbára tí a fún bí kò Olódùmarè, mo sọ pé ní orúkọ Jésù, ohun rere tó ti gbà lọ́wọ́ rẹ, iṣẹ́ rere tó gbà lọ́wọ́ rẹ, ó yá, gbà padà. Ẹgbà ayé tí wọ́n fi ń nà ọ́, Marika Sandayakaba, lórúkọ Jésù, ẹgbà náà kò ṣẹ́ wẹ́wẹ́. Mo sọ tẹ́lẹ̀, mo gbàdúrà, mo pàṣẹ, mo sọ̀rọ̀, ìkórìtà tí wọ́n dá ọ dúró sí pé ò ní dìde, lórúkọ Jésù, ó yá, dìde mbẹ́. Ọwọ́ tó fìyà jẹ, ọwọ́ yẹn kó gbẹ dànù. Ẹni tó ní ọ lára, okùn ẹ̀mí Olúwa kó já dànù. Ẹni tó ní bóun bá wà láyé ò lè ṣe rere, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mọ́, kó fi ayé sílẹ̀ fún ọ. Ẹni tí ìwà láàyè rẹ̀ ní ìwà láàyè rẹ̀ lára, ẹni tó tó rẹ̀ wọnú ẹgbẹ́ òkùnkùn, tó tó rẹ̀ wọnú ẹgbẹ́ oṣù, ẹgbẹ́ àjẹ́, ẹni tó ní tóun ò bá ba tiẹ̀ jẹ́, òun ò ní padà, mo sọ tẹ́lẹ̀, mo gbàdúrà, mo pàṣẹ, mo sọ̀rọ̀ ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mọ́, ohun tó fẹ́ ṣe fún ọ yẹn gan, kó forí ara ẹ̀ gbé. Áńgẹ́lì ìgbéníjà, ó yá, kó jà fún ọ. Àrá ìgbéníjà kó jà fún ọ. Ilé rẹ gba àlàáfíà, ayé rẹ gba ayọ̀. Gbogbo egun gbígbẹ ayé rẹ, ohun rere gbogbo tí wọ́n ti gbà, ó yá, gbà padà. Láti àkókò yìí lọ, gba ọ̀rọ̀ ẹ̀rí, kí ìyanu kó ṣẹlẹ̀, kó wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí, ó ti rí bẹ́ẹ̀, a ó sì jọ yin Ọlọ́run. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord.
Hallelujah.
Orúkọ mi ní Evangelist Moise Ọpẹ́olúwa Lóko. Ó lè pè mí lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08023815394, 08023815394 tàbí 07063638413, 07063638413. Jẹ́ títí dìgbà ọjọ́ 8 tí a tún pàdé, mo súre fún ọ lórúkọ Olúwa wípé egungun gbígbẹ ayé rẹ, lórúkọ Jésù, kó dìde padà, kí ayọ̀ rẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́, kó wá yin Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Láàfíà fún ọ.
Iṣẹ́ rere tẹ̀mí, Jésù nìkan ti tó fún mi. Kò sí odò nínú mi, mo dúró nílẹ̀ rà padà. Owó délé rà padà, òmù.